Gbóhùn tí mo
Ay, ay, ay.
Dífọ́lì tún ti ṣe é o. Bóyá ready to browse one time.
No darling. 'Cause for this network we don't cheat nobody. What's the best network? Ó mọ̀ pé ẹ̀tẹ́ ni o, bad guy. Who dey give you a wolf surplus? Ó mọ̀ pé ẹ̀tẹ́ ni o, sharp girl. Bá mi pè sister yẹn. Kó máa kọ́ kó má gbàdé táyàn. Ẹ̀yin tẹ̀lé mọ́kùá nígbà yẹn àfà. Ẹ̀tẹ́ tí à ń sàpò èèyàn yẹn, amen. Tó fún mi, súnmọ́ mi.
Tó fún mi, Súnmọ́ mi.
If I ask for Airtel cash, ṣó máa fún mi?
Ṣó máa fún mi?
Chinasa, Mama sa.
Chinasa, Mama sa.
If you ask for Airtel card, I go answer one time. What's the best network? Ó mọ̀ pé ẹ̀tẹ́ ni ò bá jẹ́. Who dey give you a wolf surplus? Ah, ó ti mọ̀ pé ẹ̀tẹ́ ni ò ṣàgẹ̀. Mo ní what's the best network? Ah, ó mọ̀ pé ẹ̀tẹ́ ni ò bá jẹ́. Who dey give you a wolf surplus? Yeah. Ó ti mọ̀ pé ẹ̀tẹ́ ni ò bá jẹ́. Tó fún mi, súnmọ́ mi.
Tó fún mi, Súnmọ́ mi.
If I ask for Airtel card, ṣó máa fún mi?
Ṣó máa fún mi?
Chinasa, Mama sa.
Chinasa, Yeah, Mama sa.
If you ask for Airtel